Ẹ kú àṣálẹ́ Sà.
Ẹ sà. Àwa ni ẹ sà o.
Gẹ́gẹ́ bí ohun tí a sọ, a ti lọ sórí ìkànnì wa lọ́hùn tá a ṣáà gbìyànjú bóyá ó lè ṣeé ṣe, ṣùgbọ́n àti a bá ń sọ nípa cancer, èyí tí àwọn ọmọ Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde lánàá, dédé ìwé náà ni a rí fídíò yẹn tó ní pé bàbá àwọn pé stage 4 gan ló wà, pé kinní ọ̀hún ó dẹ̀ ń ṣe, in fact, ó lágbára gan. Then bàbá, kí ni ìbéèrè mi ni pé ṣé cancer máa ń farapamọ́ ni nǹkan tó ń múyàn láti wọ́n fi mọ̀ nígbà tó wà ní stage 1, wọn mọ̀ nígbà tó wà ní stage 2, 3, tó wáyé pé ìgbà tó wà ní 4 ni wọ́n tó mọ̀? Kí ló lè fa eléyìí sà? Orúkọ yín o.
Ṣé ti rí, èmi ni Dókítà Akápò Ìbùkún Daniel. Ṣé ti rí, tó bá jẹ́ wípé cancer tó hàn láti physical one, bóyá bíi breast cancer o, àwọn èyí tó lè jáde, èyí tó wà níta gbangba, kò sí kéèyàn máa mọ̀, èèyàn máa mọ̀. Bí ẹni tó fẹ́ ní breast cancer ń sìn, ó lè jẹ́ pé kinní kankan máa so sí ní ibi ọyàn díẹ̀díẹ̀, á máa tóbi sí díẹ̀díẹ̀. Òun ò ní kò ní fi kò ní wò wí, kò ní fi báwọn yẹn pé kò ní kọbi ara sí. Bẹ́ẹ̀ ni. So kí láti àwọn pè, ẹ jẹ́ kí n define cancer fún yín.
Ó lè máa mọ̀.
Màá sọ ní Yorùbá, màá tún sọ ní English.
Ó yá.
Ẹ kí wọ́n sọ ní English.
Ó yá.
A cancer is a large group of disease where abnormal cells grow without control. These abdominal cells grow forms a lump which looks like a tumor. And if care is not taken, this lump tumor spreads to other organs or other parts of the body. Èyí tó ń pè ní type 4, type 4, a máa ń pè ní ṣé ẹ gbọ́ mi sà? Hello sà.
Wọ́n bí wọ́n bí wọ́n yìn.
Ẹ wọ́n pé àwọn ọmọ ẹ ní wọ́n ló ti wọ type 4 àbí stage 4.
Wọ́n ló wà stage 4 yà.
A máa ń pè ní metastasis. Metastasis. Nǹkan tó dẹ̀ mí ni wípé five kíní cancer yẹn ó ti move lọ sí other parts ní ara. Kò yé yín? Stage 4 yẹn ni last stage. A ní stage 1, a ní stage 2, a ní stage 3, a ní stage 4. Kò yé yín sà?
Àgbọ́yé.
Hello sà.
Wọ́n bí mo ń gbọ́ yín.
Ṣé tí stage 1 yẹn, stage 1 yẹn, àwọn ó confuse, ó kàn rí pé nǹkan kan ń grow díẹ̀díẹ̀, bí àbí kan ń dùn mí o, ó kàn ń dùn mí díẹ̀díẹ̀, kò kọ bí ara sí. Tó bá yá, tó bá ti dá stage 1 yẹn, stage 2 á ti tóbi díẹ̀ sí. Nǹkan tó yẹn bí kékeré bẹ̀rẹ̀ á ti máa fẹ̀ díẹ̀ sí. Stage 3 ni wípé ó ti ń gbilẹ̀, ó ti ń gbilẹ̀, ó ti ń ní ẹ̀ka nínú, ó ti ń ní ẹ̀ka. Stage 4 ni wípé ó ti ń spread, àwọn cancer cell yẹn ti break, wọ́n ti break free, wọ́n ti ń lọ sọ́dọ̀ àwọn organs, wọ́n ti ń lọ sí bíi brain, liver, wọ́n ti ń lọ sí lungs at other parts of the body.
Of the body.
So because mo sọ ni pé kẹtìrí tó bá ń sọ pé tí àwọn ọmọ ẹ bá jáde wípé bàbá àwọn ti wọ stage 4, kò mean wípé bàbá yẹn máa kú o. Mistake táwọn èèyàn ń ṣe nìyẹn o.
Àdúpẹ́.
But it does not ẹ ṣe. Hello sir.
Àdúpẹ́, àmọ́ ní ọpẹ́ nìyẹn. Ó dá ìròyìn ayọ̀ bẹ̀rẹ̀ gángan nìyẹn. Ó yá, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yín. Dókítà, ṣé ń gbọ́ mi báyìí?
Yeah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín sir.
Ó yá, ó yá, ẹni pé sick tó wà yẹn kò sọ pé Ògògó máa kú o, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ó yá, mo ń gbọ́ yín, máa sọ̀rọ̀ yín lọ.
Voice yín ò loud dáadáa sir, voice yín ò loud dáadáa.
But èmi ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So bí mo ṣe ti rí, it is an error or a medical error or blunder for anybody to say that stage 4 cannot be treated or it will lead to death. No, it's not true, sir. Bẹ́ẹ̀ sir. Ẹ má gbàgbé o, nǹkan tá à ń pè ní tá a bá ní stage 4 cancer, a máa ń pè ní metastasis cancer, metastasis cancer. Nǹkan tó dẹ̀ mí ni wípé cancer yẹn ó ti tó. Ẹ jẹ́ fún example sí, bóyá èèyàn ní lung cancer. Ẹ mọ̀ wípé tó bá ti wọ stage 2, stage 1 ó ṣe bẹ̀rẹ̀, stage 2 ó ti ń tóbi díẹ̀ sí, stage 3 ó ti ń gbilẹ̀, Stage four, ó ti ń migrate, ó ti ń grow lọ sí other parts, ó ti ń lọ sí brain, ó ti ń lọ sí liver. But kò torí pé ó ń lọ sí other part of the body, ìyẹn ò mean wípé another cancer ló ń ṣe ẹni yẹn. We are still going to call it the original cancer. Bẹ́ẹ̀ ni sir.
Tó bàbá, tó bá rí báyẹn, torí pé láti àná tí àwọn ọmọ ti jáde pé, "À, ẹ gbà wá o, a ti lo gbá, a ti lo àwo o," ṣùgbọ́n àwọn kọ́lá kan wọ́n láwọn dókítà kan pé wọn ò fẹ́ tọ́jú bàbá àwọn mọ́, pé ẹ tó bá ní nǹkan tó lè lò, tó ní nǹkan tí tó ní ọ̀nà àbáyọ fáwọn, àwọn fẹ́ bẹ́ẹ̀ o, àwọn ò sì wá tọrọ owó. Eléyìí sà, ṣé ọ̀nà àbáyọ wà? Kí sì ni orí kálukú ló ti ń gbé nǹkan tó ní jáde? Ẹ yẹ lọ ṣe báyìí, ẹ lọ lò báyìí, ẹ lọ gbogbo àwọn tó kó jáde náà, ṣé nǹkan tó yẹn lè tẹ̀lé ni? Ǹjẹ́ ìtiẹ̀ kí lẹ̀yin ní fáwọn ọmọ yìí láti fi tọ́jú bàbá wọn?
I'll be very clear with my point. Ṣe ti dáwọn babaláwo tó ń jáde yẹn, má dá wọn lóhùn o.
Kí ló dé kẹ̀?
Trial and error náà ń ṣe o. Kí lẹ sọ sà ẹ́?
Ọ̀ mo ń gbọ́ yín.
Àwọn babaláwo tó ń jáde, irọ́ náà ń pa o. Wọ́n fẹ́ gba owó àwọn ẹlẹ́dẹ́ni ni o. Ẹ bèèrè lọ́wọ́ wọn pé mélòó náà ti ṣe cancer, mélòó náà ti ṣe rí.
Wọ́n fẹ́ wọ́n fẹ́ gbowó kẹ̀.
Hello, hello.
Ah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín o.
Ṣe ti rí, medically speaking, there are three ways of treating cancer, irrespective of the stage, especially stage four. I will tell you the treatment of stage four cancer is in three ways.
Mo ń gbọ́ yín.
One is chemotherapy. Two is immunotherapy. And three is radiation. Now, mo fẹ́ sọ àṣírí kan fún yín tí mo fẹ́ kẹ́ mọ̀. Ṣé ti rí plant kan wà? Plant, ẹ mọ̀ pé nínú ìkànnì yìí, a máa ń sọ nípa àwọn natural elements. Just like bàtà sọ̀rọ̀ nípa cervical cancer, a sọ̀rọ̀ nípa olú igi tó fi ṣe AACC tó máa tó ń ṣiṣẹ́ fún cervical cancer. Ṣùgbọ́n lẹ́ni mo máa sọ àṣírí bí wọ́n ṣe lè get. I'm not saying that I will be the one to treat him, but to give people awareness that stage four cancer does not mean death. Ṣó ṣe yín sà? Now, ṣé ti rí, a máa ń pe plant kan ní Madagascar periwinkles. Madagascar, ẹ sáà Madagascar, ẹ̀wọ̀n pẹ̀lú ni ẹ̀wọ̀n Madagascar ìlú.
Madagascar, yà.
A máa ń pè ní, ó máa ń grow ní Madagascar, although ó ti ń grow ní àwọn some African, Asia, American country, but his original source is Madagascar. Madagascar, a máa ń pè ní Madagascar periwinkles.
Madagascar.
Now, the compound, the chemical name is Catharanthus roseus. Catharanthus roseus. Ó contain compound kan tá à ń pè ní vinca alkaloids. Sorry, vinca alkaloids. Ṣé tí ní vinca alkaloid yẹn? Òun ni àwọn scientists náà fi ṣe oògùn tó lè treat stage four cancer. Òye yín sà?
Àgbọ́yé.
Ṣé kí n repeat ara mi sà?
Mo ń gbọ́ yín sà, ẹ máa lọ, ẹ máa lọ, à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín yé.
Mo ní plant kan wà tá à ń pè ní Madagascar periwinkle tí generic name ẹ̀ or chemical name ẹ̀ jẹ́ Catharanthus roseus. Ó dẹ̀ contain compound kan tá à ń pè ní vinca alkaloid. Iṣẹ́ tó ń ṣe ni wípé àwọn wọ́n máa ń yọ extract plant yẹn láti lè produce a chemotherapy, three chemotherapy drugs láti lè treat the cancer, especially stage four cancer. Now, ẹ kí n dárúkọ mẹ́ta lára chemotherapy drugs or chemotherapy kan ẹ ṣe chemotherapy drug. Chemotherapy can be drugs, can be injection, can be tablets, can be capsule, can be cream, can be IV, can be injection that is used to kill cancer cells, reduce the spread of cancer, slow its progression, and give the person a quality life. So àwọn òkè àwọn fẹ́lẹ̀ máa ní chemotherapy, we have many chemotherapy, ṣùgbọ́n èyí tí mo ń sọ lẹ́yìn ni èyí tó ń pé plant náà fi ṣe. A máa ń pè ní Madagascar periwinkle. So mi ò ní kí kó lọ mú plant yẹn kó lọ gbóhùn o, ó wà dangerous o. Mi ò ní ẹ lọ mú Madagascar periwinkle kẹ wá gbé, kẹ wá máa gbó, kẹ máa mú o, irọ́ o.
Ó wà dangerous o, ṣùgbọ́n àwọn scientist ó fẹ́ ẹyẹ ẹ wo bàtà sọ̀rọ̀ nípa kí náà pè, tá sọ̀rọ̀ nípa cervical cancer, olú igi oak tree ni wọ́n process tó fi ṣe AACC, active hexose compound. Bàtà sọ̀rọ̀ nípa kidney, a sọ̀rọ̀ nípa mo ní jẹjẹrẹ, a máa ń pè ẹ ṣáà mọ àwọn akàn, shrimp kìíní kan.
Crabs, okay. Crabs.
Crabs, gbogbo ẹ̀ tí wọ́n lọ̀ papọ̀, tó fi ṣe oògùn ẹ̀. So eléyìí nísìn, àwọn oògùn mẹ́ta yẹn máa dárúkọ ẹ̀, àwọn chemotherapy drug mẹ́ta yẹn, a ní vinblastine, vincristine àti vinorelbine. Arúkọ bọ̀ èyí tó ẹgbẹ́ ó tó máa ń ṣe fún stage 4, òun ni vinblastine. Àwọn tó kù náà máa ń ṣiṣẹ́. So bí tí mo lọ ni pé ọ̀nà mẹ́ta tí a fi lè tọ́jú stage 4 cancer: taking chemotherapy. Kẹtìrí advantage chemotherapy tó ṣe nípa plant Madagascar periwinkle ni wípé ó ní less side effect, torí pé plant náà fi ṣe, kì í ṣe chemical. Kò yẹ yín sà? Plant náà fi ṣe. So now, ẹ jẹ́ kí wọ́n explain ọ̀nà mẹ́ta tẹ́ máa fi ṣe, tẹ́ máa fi treat stage 4 cancer. One, ẹ bá wà pé ọ̀nà mẹ́ta ni. Mo dárúkọ chemotherapy, mo dárúkọ immunotherapy, mo lè dárúkọ radiation. Náà màá ṣàlàyé méjì nínú ẹ̀ tẹ́ni ẹ tán lè lò. Ìkẹta, radiation yẹn, maybe àwọn expert bí àwọn tó jẹ́ oncologist tán lè ṣe yẹn, but it's not a big deal. Even without that, this drug alone can cure it. Even sometimes we can use it alone or combine it with immunotherapy. Kí là ń pè ní immunotherapy? They are classes of drugs that strengthens the immune system láti lè fight cancer cells, and one of the best one is AACC. Bẹ́ẹ̀ni, ẹni tó bá ń lo oògùn, ẹni tó bá ń lo that Madagascar periwinkle yìí táàpẹ̀ ní chemotherapy, ó lè support yẹ pẹ̀lú AACC, that is active exoskeletal compound. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe ni wípé ó máa ń strengthen the immune system láti lè fight cancer cells. Bí AACC ṣe ń strengthen the immune system láti lè fight cervical cancer no same way, tàbí ẹni tó bá ń lò pẹ̀lú Madagascar periwinkle direct, either injection or cream or tablet or IV, anyone, IV injection or IM injection. So bí tí mo lọ ni pé, and the two ways tí wọ́n lè ṣe naturally ni wípé the doctor can, in his judgment, pick one of the best drugs for take. Tẹ́tí ibi tẹ́bi tí wàá kọ́ mi ni wípé, why would somebody come up and say that there is no stage 4 treatment? It's a lie. There is stage 4. And stage 4 can do some things. One, it can cure the cancer. One, it can slow down the progression. It can kill the cancer cell and also stop symptoms that the person is having, and the person will now live a long life. So now, mo fẹ́ sọ ọ̀nà méjì rè. Tá bá ní a fẹ́ lo chemotherapy, one of the best chemotherapy made from plants, Madagascar periwinkle, is called vinblastine. Another one is vincristine. Another one is vinorelbine. The doctor might decide to use any one of them, but the advantage is this: it's very good for stage 4. Tó bá jẹ́ pé àwọn tí kò bá believe, wọ́n gbé fóònù wọn. You can ask, can vinblastine, vinblastine is vinblastine, can vinblastine treat stage 4 cancer? So ti yẹn, but gbèsè mi ṣe tí advantage ta ní sí ni wípé gẹ́gẹ́ bí our own area of using natural substance to deal with different medical problems. Now that Madagascar periwinkle, it has been refined into a chemotherapy drugs, and that chemotherapy drug is either vinblastine, vincristine, or vinorelbine. Any one of them, especially vinblastine, is very effective of stage 4 cancer. So if the doctor in his own sense, in his own judgment, can apply any one of them, especially vinblastine. So wọ́n lè wá support ẹ̀ pẹ̀lú AACC, that is olú igi oak. Mi ní olú igi oak nìkan ló ń ṣe o, ṣùgbọ́n tí a bá combine that chemotherapy, even Medical researchers or medical doctors says that AAC, immune therapies, especially AACCs, can be used as a adjunct or supplementary drug to chemotherapy. Bẹ́ẹ̀ni, so what I'm saying in essence is that Madagascar periwinkle plant, mi ní ẹ má sì ní gbọ́ o, mi ò ní kọ́ lọ rà kọ́ lọ gbó o, àbí kọ́ lọ ra extract ẹ̀ tó ti ṣe gẹ́gẹ́ bí oil, àbí kọ́ wá lọ máa mú ẹ̀ mo fẹ́ kí ọ̀kan. Irọ́ o, ó wà dangerous o. Ṣùgbọ́n mò ń sọ fún yín wípé èyí tó ń pé wọ́n ti extract, ó dàbí sìn bẹ́ẹ̀, èèyàn ní cervical cancer, ó wá lọ yọ igi, ẹ wá lọ yọ olú igi, ó kó wá bẹ̀rẹ̀ sí í jẹ. Does it make sense? Àbí Èèyàn lọ mú ẹ kí ló pé akàn, nígbà tá a sọ̀rọ̀ nípa chitosan fún ẹ kidney problem, kí wọ́n lọ mú akàn kó máa jẹ, kó wá ní ẹ ó fẹ́ ó máa ṣiṣẹ́ fún ẹ kidney problem, but they have been refined.
Ọ̀sọ́pọ̀lọ́.
Tí akàn yẹn, wọ́n ti refine ẹ̀ sí chitosan tó ń ṣiṣẹ́ fún high creatinine, high urea and other kidney problems. Not only that, that active exoskeletal compound AACC tí mo ní olú yẹn, á ti refine ẹ̀ láti treat cervical cancer. Ẹ̀yin náà mọ̀ wípé àwọn èèyàn lò gan. I can tell you that when we did the program, many people all over the world used it and it was effective. So bí tí mo lọ ní wípé Yes sir, mo gbọ́ yín sir.
Bàbá, torí Torí ìjọba àsìkò sà, torí ìjọba àsìkò.
Bẹ́ẹ̀ sir.
Ṣe pé a ti fẹ́ wọ live ti pẹ́ tí network ṣe bákan bákan ní igun wa tọ̀hún. Eléyìí sà, according to the children, wọ́n ní pé àwọn dókítà ò tọ́jú bàbá àwọn mọ́ látàrí pé ó ti wà ní stage 4. Kí ló lè mú orúkọ bá, kí ló lè warrant irú yẹn? Ta ní okè ẹni tó nídìí ìwòsàn, wọn ò fún mọ́ torí pé stage kan ló dé? Kí ló lè fà á?
Ẹ ti rí mi ní parọ́ pé sir, ẹ lọ check doctor tó ń treat ẹ. Is he an oncologist, sir? Is the doctor? Because if he's a doctor that is a certified oncologist, kò lè sọ orúkọ bẹ́ẹ̀ yẹn sir. Bẹ́ẹ̀ ni sir. Ẹ mọ̀ pé àwọn doctors mi wọ́n kàn ní ẹ jack of all trades, master of none. Tó bá jẹ́ pé doctor yẹn jẹ́ oncologist, kò gbọ́dọ̀ ṣe orúkọ bẹ́ẹ̀ sir. Bẹ́ẹ̀ ni sir. You must be àwọn oncologist ní cancer specialist. Irú sìn, ẹ wo irú ẹ àwọn tí mo dárúkọ yẹn, wọn kí mo dárúkọ Madagascar periwinkle tí jẹ́ tí ẹ generic name or chemical name ẹ jẹ́ Catharanthus roseus. Ó dẹ̀ contain chemical kan tá à ń pè ní vinca alkaloid. So now a máa fi ń ṣe àwọn chemotherapy drugs, but the stage 4 cancer, mo sọ orúkọ tó ń jẹ́ fún yín, metastatic cancer. Stage 4 máa ń jẹ́ metastatic cancer. Iṣẹ́ tó dẹ̀ máa ń ṣe ni so tí tó bá ti refine ẹ̀ sí àwọn oògùn vinblastine and other ones or vincristine, iṣẹ́ tó máa ń ṣe ni wípé one, ó máa shrink tumor yẹn sir, that cancer, ó máa shrink ẹ̀. Number two, ó máa slow down progression ẹ̀. Number three, ó máa fún ẹni ẹni long life. Number four, ó máa ease àwọn symptoms ẹni ẹni. But for somebody to now tell me that they will reject a stage 4 cancer, that is a lie from the pit of hell, sir. I stand to be corrected. Yes.
But irú ẹ fáwọn tí ó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, so level tí Alhaji Taiwo Hassan Ogogo tó wà báyìí, kò ṣe pé bí ikú ti dé o.
Bẹ́ẹ̀ sir.
Àbí?
Bẹ́ẹ̀ sir, kò dé, wọ́n sì lè treat wọn sir. Bẹ́ẹ̀ ni. They should refer him to a certified oncologist, sir. Nǹkan tí mò ń sọ yìí náà ni some of them òun náà ló máa lò. Èmi kàn ń sọ fún yín the way that it can be treated. I never said that a layman should do this, please. But the one a layman can do is that if the doctor in his own judgment fún wọn ní this plant-based chemotherapy drugs tá à ń pè ní Madagascar periwinkles, tí doctor bá decide láti fún ẹni yẹn, the person can get that's the chemotherapy. But ẹ bá mo ní second treatment ní immunotherapy. Immunotherapy is getting a drug or anything that can strengthen the immune system in order for the immune system to fight the cancer cells sorry, naturally. Ṣó irú AACC yẹn sì, ẹ mọ̀ pé is an immune drug, ó máa ń strengthen immune system. That one for AACC, that one for cervical cancer. So ẹni tó bá ń lo orúkọ bẹ́ẹ̀, even research has shown that even if you are taking chemotherapy, you should also take a immunotherapy. That is taking something to strengthen your immune system to fight the cancer cell. Then the last one is radiation. So the doctor knows better. I don't want to talk about that. Radiation. So they are, you know what? So just to shrink, yeah. Hello. Yeah.
But lẹ́ni sà, a rí pé
But even the immunotherapy And the chemotherapy without radiation can work, sir. Bẹ́ẹ̀ni sir, it's okay, it can work, yes.
Ẹ bọ́ Lẹ́nu àrí pé àwọn èèyàn kò kó ọkọ̀ ń gbé, kálukú kàn ń gbàgbó jáde, ẹ tó ń gbàgbó, ẹ tó ń gbé ewé, tó ń gbé gbò, tó ń gbé gbogbo ẹ̀ kálukú jáde ní àwọn eléyìí jẹ́ ṣé wọn ò get it right ní àbí?
Sir. Sir.
I don't know.
Sir, mo fẹ́ sọ nǹkan fún yín, sir. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ béèrè wípé cancer mélòó náà ti heal, sir.
Ó yá.
Ẹ jẹ́ kí n fún yín another example. Nígbà tẹ́mi jáde tí mo sọ̀rọ̀ nípa cervical cancer, ṣé ẹ àwọn tó ti pè mí pé àwọn lò ó, mi ò ní kọ́ mi ò gbá mi ìbẹ́ anybody rà o. Mo ní ẹ lọ rà á fúnra yín. Wọ́n ta ju mi, àwọn tó wà lábúrò tó máa lọ sí Amazon, wọn á lọ rà. But I got a lot of testimony that it works for them. So if thank God bí àwọn followers yín, some of them listen to the program, some of them use it. If it's a lie I said, they can say that, ah, we use this AACC that this doctor talk about and it was lie. So what I'm saying is that, hello, mo ń gbọ́ yín, sir. So irú àwọn tó ní sà, irú àwọn tó ní ẹ àwọn alágbo kan, àgbo arẹmọ, ẹ kíní kan má sùn, àgbo erékéré, irọ́ náà pa o.
No, mo yá, no, continue. Continue.
Ẹ má dá wọn lóhùn o, irọ́ level ni o. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ṣé wọn pé àwọn Nàìjíríà wọ́n like irọ́ gan. Tí nǹkan bá dé, ha, ẹ mú ewé àbálẹ̀ àti kókóró ẹṣin àti ewé pm bitter leaf àti mọ, kẹ wá lọ, kẹ wá fi atare díẹ̀ sí, kẹ wá kẹ àwọn èèyàn, ẹ wo àwọn Nàìjíríà máa ń parọ́ gan o. Èèyàn burúkú ni wọ́n o. Ẹ wo, yẹ kí n sọkọ fún yín, àwọn gan disease tán ni wọ́n sì lọ ń bá doctor láti help wọn. Mi ní parọ́ fún yín, wọ́n sì máa ń bá doctor. Ok, ẹ fún yàrá kan bóyá alágbọ̀mọ kan sìn tó ń gbẹ̀bí, ṣé tó bá yí mọ lọ́wọ́, ṣé kò ní gbé lọ sí hospital sà? Ẹ má ẹ ẹnìkan bá ní òun fẹ́ ṣe ní spiritual, irọ́ ló wà ń bẹ̀ o. I can face the person. Tó ṣe yín.
Ẹ bọ́ sà, ṣé ká sọ pé ewé àti egbò lè cure cancer ni?
Mi ò sọ bẹ́ẹ̀ o. Nǹkan tí mo sọ yìí, ewé leléyìí o, àtẹ̀gbò.
Tẹ́yìn náà sọ àbí?
Madagascar periwinkle plant ni o. Mo send ẹ fi picture ẹ hàn ni. Plant ni.
Ó wà ẹ Wọ́n máa rí ara poster orí Facebook láti fẹ́ ṣe tẹ́lẹ̀, but unfortunately the network was bad.
Ewé àtegbò ni. Ewé àti ẹ mọ̀ pé gbò náà máa ń pè ní root. Ewé ni flower bí ewé tó wà green tó wà ń bẹ. Nǹkan tó fi ṣe nǹkan tí mò ń sọ fún yín leléyìí, kì í ṣe chemical ni mò ń bá yín sọ àìsà. Ewé leléyìí, Madagascar periwinkle ni.
Bàbá, torí
But ẹ mò ń bá yín sà.
Ẹ torí ìjọba àsìkò, ẹ fi nọ́mbà yín lẹ̀ fáwọn èèyàn tó kẹ́ àwọn tó bá fẹ́ bá yín sọ̀rọ̀, tó fẹ́ pè yín. Ẹlòmíràn tó pé ó nílò ẹ̀ tó ń jó lábẹ́ aṣọ, tàbí ó ní tí ó fara pẹ́ àbí tó fara jọ́, tá fẹ́ gbọ́ lẹ́nu yín, ẹ fi nọ́mbà yín lẹ̀ ká máa lọ, torí ẹ ibi tá a wà yìí, ìrìn àjò mọ́ àmì ò sí lẹ́kọ̀ọ́. So nọ́mbà yín sà, ká máa lọ léwájọ́ ẹjọ́.
Sà, kí n tó pe nọ́mbà mi, mo fẹ́ fún àwọn ẹbí Ògògó ní this simple information.
Ó yá.
Don't let anybody deceive you that it does not have a cure. Medical research bí sọ wípé this Madagascar periwinkle derivative can treat stage 4 cancer. That's pè ní metastatic cancer, stage 4 cancer. So kó má so doctor wọn kan lè recommend ẹ̀ fún wọn. Then kó má kì í ṣe òun nìkan o, wọ́n lè ra AACC náà, kó máa lò yẹn gẹ́gẹ́ bí immune booster láti lè naturally fight the cancer cells. Then the doctor will know best if to include the radiation or not. Now, thank you, sir. Ẹ jẹ́ kí n pe nọ́mbà mi, sir: 090 60 75 95 28.
Lẹ́ẹ̀kan sí i.
090 60 75 95 28.
Tó ẹni tí àwọn káàkiri àgbáláyé, ibi tí a máa fi àlàgbé ètò ọ̀hún rọ̀ sí rèé o. Ẹni tí agbára lè yàn, orúkọ náà ni Dókítà Ìbùkún Akápò Daniel. Wọ́n ti wà ní orí ìkànnì yìí ó tó bí ọdún 2 3 tí wọ́n lẹ̀ ti wà ń bí, tí wọ́n ti ń bá wa ṣe, tí wọ́n ti máa ń gbà wọ́n níyànjú oríṣiríṣi testimonies náà Positive testimonies náà ni àwọn èèyàn máa ń share pẹ̀lú wa, tí wọ́n máa ń dúpẹ́, tí wọ́n máa ń dùn. Gbogbo iye èyíkéyìí àìsàn bá ń ṣe yín, ẹ pé dókítà, wọ́n á là yín lọ́yẹ̀, wọ́n á gbà yín níyànjú tí ẹ dẹ̀ máa rí ayọ̀ àti àlàáfíà. Àwọn ẹbí Ògògó náà, báyìí ṣe láìpẹ́ lọ́wọ́, ó láwọn tó ẹ pọ́n súnmọ́ wọn gan tí Ọlọ́run ní kí a súnmọ́, tí a ti send fídíò yìí sí pé káwọn náà wò bó ṣe ń lọ, láwọn tó ń jẹ́ pé tó ń súnmọ́ Ògògó gan, tó ń jẹ́ ọ̀rẹ́, tó ń jẹ́ alábàáṣe, tó ń jẹ́ ọmọọṣẹ́, gbogbo wọn náà láti fi hàn pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá yóò wá pé kẹ́kọ̀ọ́ mọ́ wá ohun ògbó lọ wọn, wọ́n kàn fẹ́ kí a mọ̀ pé téèyàn bá wà ní stage 4 tí wọ́n sọ yìí, ìwòsàn wà dáadáa, kò já sí kú fún Ògògó. Ògògó ò sì ní kú lágbára Ọlọ́run, ó máa sin àwọn ọmọ ẹ̀ jìnnà tí àwa tí ajọ́ lólùfẹ́ náà tí a máa gbádùn wọn jìnnà dáadáa. Wọn ò ní fi ọwọ́ wọn náà gbé ọmọ sí wọn. Àwọn ọmọ náà kẹ̀dẹ̀rẹ́ lásìkò yìí, wọn ò ní sọkún bàbá wọn. Èyí tí wọ́n sun lánàá tó fi ké gbàgàrà sí gbogbo àgbáyé, pẹ̀lú ògo Ọlọ́run máa padà já sí ẹ̀rín, ó máa padà já sí ayọ̀kún nílé wọn àti ní ọ̀dẹ wọn. Dókítà Ìbùkún Akápò Daniel, ẹ ṣé, àdúpẹ́ o. Àwọn èèyàn níjọ́ òlẹ̀ túbọ̀ wá sórí ètò torí ẹ wọ́n bí ojú o, ọjọ́ òlẹ̀ tún bọ̀.
Man, anytime tẹ́ bá ti ní kí n wá, màá wá. I'm not like that na. Ẹ náà mọ̀, I'm a very humble person. Ẹ mọ̀ náà. Ẹ tẹ́ bá sọ pé doctor, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí topic báyìí, I'm ready, sir. Bẹ́ẹ̀ sir.
Ó ṣe é ṣe o. Tó ìyá wa dára tó mi àwọn olùkà, ṣe òde bá lórí ètò, àdúpẹ́ àmàlí àti gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́, pàápàá àwọn tí àjọ wà níkànnì ọ̀hún táàrí kìíní ẹ̀ táàrí kó tó pé àwa síbí tó, àdúpẹ́ o. Kí Ọlọ́run bá kí ó fún kálukú wa ní ìwòsàn. Kò sẹ́ni tí olóhun tó ń bá fà á lábẹ́ aṣọ, ṣùgbọ́n tó àní aburú àbúrò bàbá kò.
Sir, ká tó ká tó lọ sir, Ká tó lọ, ẹ má bínú sir, mo fẹ́ kọ́ tí ká tó lọ sir. Àwọn olóògùn abaláwo yẹn, ẹ má bá wọn fa anything. Ẹni kan fún yín testimony àwọn bíi mẹ́ta mẹ́rin tí test dẹ̀ show wípé wọ́n ní cancer tẹ́lẹ̀ o, stage báyìí o, Ṣùgbọ́n wọ́n ti free.
Wọn ò ní cancer mọ́.
Irú àwọn ṣẹ́tìrí nǹkan tó máa jẹ náà ń wá o. Àwọn èèyàn nǹkan tó máa jẹ, ẹ̀yin náà mọ̀ wípé ẹ mọ̀ pé èmi ò tako, mi ò tako natural. Mo tún máa ń wo ẹ mọ̀ pé máa ń sọ̀rọ̀ ní gbogbo ẹgbẹ́ tí mo ń sọ̀rọ̀ ẹ̀gàn natural ni, natural ni.
Bẹ́ẹ̀ni.
Ṣebí ti cervical cancer natural náà ni, ti kidney ṣé natural kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
I don't say something that cannot. Ẹ wo sà, gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ yìí, káwọn èèyàn gbé fóònù wọn, afẹ́mọ̀ bóyá doctor yìí can Madagascar periwinkle, can compound derived from Madagascar periwinkle be used to treat stage 4 cancer? Tó bá jẹ́ pé wọ́n ní no, ẹni
Kọ́ lọ Google ẹ̀. Kọ́ lọ Google ẹ̀.
Ẹ lọ Google ẹ̀.
Adé ló mú kàkí lórúkọ tèmi o, ọmọ ọba ní sàárẹ̀ olú. Ẹ̀ṣẹ̀ tẹ̀ wọ̀, ẹ̀ṣẹ̀ tí ẹ tẹ́tí wa. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Thank you, sir. God bless you.